Pò ní ìdébẹ̀. Ó ń bóyí bí ogbé orófò. Mo ti sọ fún pé kò tí ì ríbi dé sí. Tó bá láwọn kan tó ń tẹ̀ tó ń sọ yí pé tó bá jẹ́ lọ wọ́n wọ̀ ẹ̀yẹ. Òfò ọjọ́ kejì ọjà ni o. Tó ti yẹ bó ṣe wà yìí, bó ṣe wà nílé ló ṣe máa mú. Ajé ó máa rìn lọ ni.
Ìyáálé ọkọ, ìyáálé ọkọ, ìwọ ló máa rìn lọ. Ìwọ ló máa rìn lọ bó ṣe wà yìí.
Kí ni máa fi wá ọ̀fun ẹ Máa ṣe wá ọ̀fun ẹ jáde.
Kí ló ṣe? Kí ló Máa ṣe wá ìyá wa.
Àtàwọn ní ìdúró ẹ̀.
Báyọ̀ kọ́ mi o. Báyọ̀ ẹ sọ fún ọ. Ẹ sọ fún ọ.
Onídùúró.
Jẹ́ mi kọ́ ọ lọ́rùn. Jẹ́ mi kọ́ ọ lọ́rùn.
Ó fẹ́ ṣọ̀fọ̀ ni.
Ajẹ́rẹ́ ma. Ẹ gbà wọ́n. Ẹ gbà wọ́n.
No, kí ni mo ń ṣe? Mo ń ṣe Snapchat.
Ẹ sílẹ̀. Ó lè gba fóònù yìí mọ́. Fóònù yìí. Fóònù yìí. Ojú ẹ̀ lórí. Ọwọ́ ẹ̀ ò lè.
Ó tiẹ̀ gbọ́dọ̀ fún wọn má. Ta ló tiẹ̀ fẹ́ sọ̀rọ̀? Rádaràda.